Ọlọ́kadà tí a bá gbámú láàárín aago 9 alẹ́ sí aago 6 ìdájí – Ọlọ́pàá Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti ṣe ìkìlọ̀ fún àwọn ọlọ́kadà àti oníkẹ̀kẹ́ akérò láti yéé ṣiṣẹ́ kọjá aago 9 alẹ́ mọ́ gẹ́gẹ́ bí òfin tó wà nílẹ̀. Wọ́n tún ní òfin kò fi ààyè gba àwọn ọlọ́kadà àti oníkẹ̀kẹ́ akérò láti bẹ̀rẹ̀ iṣẹ́ ṣáájú aago 6 òwúrọ̀. Ẹ̀bùn Olúwarótìmí Adélèsì tí í ṣe kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti ṣe ìkìlọ̀ náà lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn aṣojú ẹgbẹ́ ọlọ́kadà àti oníkẹ̀kẹ́ ní àwọn yóò bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé òfin náà báyìí. Adélèsì fáwọn adarí ẹgbẹ́ náà láti fa àwọn ọmọlẹ́yìn wọn létí láti má ṣe tẹ òfin lójú mọ́lẹ̀. Ó ní ẹni tí ọwọ́ àwọn ọlọ́pàá bá tẹ̀ wípé ó tẹ òfin lójú mọ́lẹ̀ tàbí lòdì sí òfin yóò fojú winá òfin. Adélèsì tún kan sáárá sí àwọn ènìyàn tó máa ń tẹ̀lé òfin, tó sì ní kí ẹnikẹ́ni má ṣe bẹ̀rù tàbí fòyà, kí wọ́n máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ bí wọ́n ṣe ń ṣe é. Ó jẹ́jẹ̀ẹ́ pé gbogbo ipá òun ni òun máa sà láti rí dájú pé kò ní sí àyè fún ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ náà mọ́ rárá. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.